Business transaction about the lady coming to Nigeria. If you listen to the show that I had earlier on, I made it very clear. Huh? I made it very clear that the only reason why the woman decided to get involved in that woman, in that lady in Germany's matter, is because of what they did to her daughter on Facebook. Not because of you, not because anybody spoke or whatever, whatever, whatever. But because of the fact that, you know, what happened to her daughter happened to her daughter. And the people felt sorry for her. A lot of people moved close to her. Do you think she was the only prominent person that moved close to her during that time? No. I can mention a few names, but I will not be doing so. A lot of people move close to her. I have so many mummies of mine on this platform that move close to her because of what happened that time. Wípé, ah, this is sad. Eh, kini ko this, kini ko this. It is now that she is constituting nuisance. Ní àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá ń realize pé okay o, ah, olórí burúkú wo ló ń ta láyé fẹ́ bàjẹ́ tó ń tẹ̀rẹ̀ ẹ̀dẹ̀ rí gan-an. Ah, hold on. Ìwọ tó ń tẹ̀rẹ̀ dẹ̀dẹ̀ yẹn, yọ rẹ̀ dẹ̀dẹ̀ kó lórí fídíò mi o. Mo ń bọ̀, mo fẹ́ wò ẹ́ ní o. Ìwọ tó tẹ̀rẹ̀ dẹ̀dẹ̀ yẹn ni mo fẹ́ wò. Mo ń bọ̀. Funmilayo Alade Sanusi, please, can you take your redhead off my show? Funmilayo Alade Sanusi, you are wearing a black jacket and a grey skirt. Take your redhead off my show, please. Thank you. You know, mọ̀ pé kò dáa. Is it not a crime for somebody to go to party? The person meets K1, they take picture with K1, and then from there, the person will now be getting attacked. So mi lè lọ sí party nsìn kí n rí K1, kí n ya fọ́tò pẹ̀lú K1. I'm going to be in deep trouble? No. No, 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 no. You can't do that. You cannot do that. We shouldn't be doing that to ourselves as Nigerians. You said so many things about her. Yes, you defamed her character. You tarnished her image. I'm not scared of your curses or your abuse or whatever, whatever, or you fighting me or whatever. I'm not scared of any of that. I have told you the truth as a sister to a sister. So because one person now wants people to attack her, and the person wants to obviously say some of the things that you have said in the past, this is the same person that defended the woman back then. But because she's ready to launch an attack now due to jealousy and enviness, you believe that what that person is saying is true? No, it's not. In tí ò da ò da, ẹ jẹ́ ká máa níbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Ìtorí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ó lè possible kan má ṣe rere nínú ayé. Ọlọ́run Jésù Kristi ń gbọ́. Because àwọn èèyàn wọn á rí ẹni re, wọn á dẹ̀ sọ pé dandan dandan àwọn gbúdọ̀ ṣe kínní, àwọn gbúdọ̀ bá kanlẹ̀, àwọn gbúdọ̀ bá yé ẹ̀jẹ̀ ni. Let us tread carefully. It is not by force. Tẹ́nìyàn bá ṣe business pẹ̀lú ènìyàn tó dẹ̀ wò pé, do you know what, mi ò ṣe business pẹ̀lú anybody any longer. Mi ò fẹ́ transact business pẹ̀lú ẹ̀ mọ́. Mi ò fẹ́ ní ìkọ̀kọ̀ bẹ́ẹ̀ ṣe pẹ̀lú ẹ̀ mọ́. Ìyẹn ò dẹ̀ wá mí ni pé kẹ́ni yẹn wá di pé kó wá mú. You cannot hold any wípé dandan dandan o, you have to buy something from me. Téèyàn bá ra nǹkan tó bá lóun ò rà mọ́, kò rà mọ́ náà ni now. We have what they call trading standard. You can even buy something and decide to say, okay, do you know what? This thing that I bought, I don't like it anymore. And you want to return it back. Do you understand what I mean? We can buy something and say, okay, nǹkan tí mo ti rà yìí o, mi ò fẹ́ mọ́, mo fẹ́ dá padà. Yeah, by right. We have law that guides you from doing so.
And even, without talking too much, personally, I don't think you should be dragging this thing any longer. Whether you hear somebody talking about it or you don't, if you hear anybody fighting her or whatever, you shouldn't be dragging it. You know why? Do you have a license to sell car in Canada? Are you registered to sell? Do you, as in, by law, do you actually have the right to go and buy a car, send it, make profit from it? Are you paying taxes to the government? Don't pull yourself, don't drag yourself, don't let them, you already have something that is ongoing. Face that. Èmi ò simply to drag anything with you. I'm only saying the truth from the way tí mo ṣe rí, which is obvious. Èèyàn kìíní wá, wọ́n ṣe lóore. You said it yourself wípé the very first day tí obìnrin tí màmá ẹ̀ wá, ó ṣe yín lóore. You have it. I have the, you remember when you called on the show? Ìgbà tó dẹ̀ dín pé à ẹ sáré bá mi san ₦1 million sínú àkáǹtì ẹ ló mọ́ mi, ẹ jẹ́ sáré bá mi, mo fẹ́ sáré transfer 1 million fẹ́yàn báyìí. Ah ah, ẹni dẹ́ ń wò pé ní sùúrù, business làwa ṣe náà, èyí wá lógún 1 million, bá mi fowó sínú àkáǹtì èèyàn báyìí, ẹ bá mi fi 500,000 sínú bí, bá mi fi síbí, bá mi fi síbí, ní sùúrù, bí àgbàná lélẹ́yìn náà. No, I don't want to do this anymore. Anybody can reject a business offer. Anybody ló lè ṣe kíni, ló lè reject a business offer. I am not, I am repeating, eh? I am not being sent by anybody or being paid by anybody to speak. But we are saying the obvious truth. What we can see on our cyberspace, from what you have been saying, you yourself, ẹ ti gbàgbé ni, ẹ̀yin gangan fúnra ara yín lẹ sọ wípé orí wall yín òun ni Kwame ti wá mú phone number. You said it yourself. And you've confirmed it to somebody with evidence that I have. Yeah. Ẹ má jẹ́ ká máa mú nǹkan tí ò ṣe mú, ká máa fa nǹkan tí ò ṣe fà. Torí tó ń bá fà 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 fà, ah, you don't need it. You personally, you do not need it. Ẹni tó bá ti ṣèyàn lóore, tó bá ti ṣèyàn láàánú rí, ẹ́ èèyàn ò gbúdọ̀ ṣe kíni, èèyàn ò gbúdọ̀ máa ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ mi náà ni tí mo bá ra nǹkan, ah ah, tí lórí nǹkan tí mo rà, ah, wọ́n dẹ̀ tún bá mi lórúkọ jẹ́, wọ́n dẹ̀, do you think it is every, you see, no matter what, the way that mommy is, àwọn kan wà bọ́n ṣe wà yẹn, wọ́n máa jẹ́ ọ̀tá wọn. Tó jẹ́ pé ìwọ tó o bá ń sọ̀rọ̀, wàá ní láti wà careful. Ẹlòmíì tí ìyá yẹn ṣe wà yẹn, inú ẹ̀ ò dùn sí. Ẹlòmíì ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ aráalé tó máa rí pókè pókè ìyá yẹn ṣe dáadáa nínú ayé, ó lè wá fún ẹ ní fake information. Mind the kind of information that you get from people and how you share it, because you can end up sharing information that will be very, very costly to yourself. Ẹlòmíín wà bẹ́yẹn, ó lè jọ́ta àyà yẹn ni táwa gbé information wèrè kan fún ẹ, bó ṣe wà yẹn, ó ṣe díìsì, ó ṣe gbá, ó ṣàwọ̀, ó ṣe kòkó bàbá àsásùn, ìwọ ò ní mọ̀ ìpọ́ ta ni. Meanwhile, ìwọ ti bọ́ síta, ó ti blogging, ó ti blogging, ó ti blogging. Tí ò bá ń ṣe pé ìkà lọmọ tó wà ní Germany, tí ò ń ṣe pé ìkà lọmọ yẹn, àá, ṣé bóun náà ló wá máa ń sọ̀rọ̀ tó máa wá ń defend tẹ́lẹ̀tẹ́lẹ̀? Báwo ló tún ṣe wá di the other way round ńsìn? Àní ẹ mọ̀rọ̀ àwọn tẹ máa máa mú wọ inú ilé yín. Ẹ ṣe kí ni? Ẹ mọ irú àwọn tẹ máa máa ṣe kí ni? Àwọn tẹ máa máa mú wọ inú ilé yín, in your home. The people that you invite into your home who are very, very important. Be very, very spiritually filled. Be prayerful with the kind of people that you will move very close to you.
Àfi tó bá pé èmi Dorcas o, tó bá pé mo gba 1p lọ́wọ́ anybody rí. But let stop dragging the woman's name. Stop it. You will drag her name, you will talk about her. We will come here, we will talk about it. I will talk about it. And henceforth, I will be mentioning that name so that they will know that she is the one that you are talking about, even though you've been asked not to talk about her. Èmi àwa máa dárúkọ yẹn so that ó máa máa show lórí chat yẹn. Ah ah, kí ló dé náà? Ó ti tó náà. Ah, bá mi ṣe business, mi ò ṣe business mọ́. Kí ló wá fa problem? How can you say ẹ pé wọ́n fún èèyàn kan ní adúrú owó kan tó bá pẹ́ iná kówó yẹn fún? It is her money. She can decide to give it to anybody she feels like giving it to. You, the way you are talking, you are talking as if you want to hold her ransom. No, you can't do that. You cannot do that. Are you related in any way? No. Does she have to do anything for you? No. Is she owing you? No. As a matter of fact, you are the one that is owing her. So no, you cannot hold people ransom. Do you understand what I mean? You cannot hold people ransom pé okay o, dandan dandan, o gbúdọ̀ ṣe fún mi ni, dandan dandan, mo gbúdọ̀ mo o o o no, ẹ lè ṣe yẹn now. Ẹ lè ṣe yẹn, you can't do that. Ipe àìrọ̀ o, o gbúdọ̀ fún mi lówó, kìnnìkan kìnnìkan. Is she owing you before? Are you related in any way? Eh? Are you related in any way? No. You are still owing her one car, a Lexus car, and $30,000. Eh? You are still owing her $30,000 and a Lexus car. Eléyìí tó tún wò ìpókè pé wo, ah, nǹkan báyìí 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 ṣẹlẹ̀ sọ́mọ ẹ, ẹ jẹ́ kí n dúró tì, ẹ jẹ́ kí n support ẹ, ẹ jẹ́ kí n comfort ẹ kó má bàa run into depression. Ìyẹn náà tún bọ́ síta, ó tún sọ nǹkan mi. Èmi tí mo ṣe wà ẹ́, I am not collecting any money from anybody. Mi ò dẹ̀ tiẹ̀ fẹ́ kankan from anybody so that my conscience will be clear. Ẹ jẹ́ ká máa ṣe kí ni? Ẹ jẹ́ ká máa níbẹ̀rù Ọlọ́run, kò dáa. Gbogbo ẹ bóyá téèyàn bá sọ̀rọ̀, bóyá máa ṣépè fún yàn, bóyá máa, èmi ò kẹ́ kéèyàn gbé Bible èmi lórí kéèyàn ṣépè fún mi. I don't give a shit. Kò dáa. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run náà. Ah, ẹ má jẹ́ ká máa ṣe nǹkan ìkà. Kò dáa, kò dáa. You in particular, the country you are at, ní country ibi tẹ́ wà bẹ́ẹ̀ yẹn sìn. Ṣé residency yín ṣó ti wà stable? So why you fighting? Why you dragging things? You don't need to fight. Eh? You don't need to fight. You don't need to drag anything. Give yourself peace. If not for yourself, but for your daughter. Nígbà tẹ́ bá ṣe gbogbo ẹ̀, tẹ́ bá ṣe gbogbo ẹ̀ sìn, tó bá ní kinní kan kinní kan, all these things ó lè affect ìwé yín. Èmi kàn ń sọ as a learned person. Because by the time tẹ́ bá fẹ́ gbàwé, wọ́n á ní kàn lọ check gbogbo record and everything. If they now start seeing defamation of character and all of this and all of this, don't you know that it can be dangerous? Ah, oore níwọ̀n o. I'm not ready to collect anything from anyone. So that kí conscience mi kó tiẹ̀ fi lè clear dáadáa. Who is this person putting one name on our platform? Can you delete that name that they asked you to delete from our platform, please? Who is that person putting that name here? Eh? Ah. Àbí ṣó dìgbà tí gbogbo ẹ̀ bá wá go gaga tó go gaga tán? Eh? Ah. Ẹ wo, wọ́n ní ọ̀rọ̀ díẹ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ á dodidi.
Á dodidi. Ṣé mi ò ṣiṣẹ́ ni? I'm working. Anybody tó bá fẹ́ investigate mi, kó wá investigate mi. Mo ń ṣiṣẹ́, mo ń taṣọ, mo ní ṣọ́ọ̀bù. So láti the past 3 years tí mo ti ń ṣiṣẹ́, tí mo ti ń taṣọ, tí mo ti ní ṣọ́ọ̀bù, you think people, àwọn èèyàn raṣọ àbí ní mi fi ní ní owó tèmi lọ́wọ́? Ah, ẹ jẹ́ ká máa ṣe kínní o. Mi bá ní 100 million l'account àbí kí n ní 300 million l'account, problem tèmi nìyẹn náà. I work for my money. Do you understand? I ṣe kínní, I work for my money very hard. And you will not use one loud voice or anything to, I am not shaken or moved by anything. You know, I said it. I said you can come, you can attack me, but it will not stop me from saying the truth. You will not continue to drag that woman. No. You will not continue to drag her. It's unfair. Ah, gbogbo yín dẹ̀ ń wẹ̀, dẹ̀ ń drag ẹ̀, dẹ̀ ń drag ẹ̀, dẹ̀ ń drag ẹ̀, dẹ̀ ń drag ẹ̀, dẹ̀ ń drag. Kí ló kọ́ mi? Ṣé mi mọ kankan nínú yẹn ni? Èmi sọ fún yín pé mò ń wo oore kan lọ́dọ̀ ẹnìkan ni. Which oore is that? Kí ló kọ́ mi? Which twenty something thousand? Níbo ni mo ti rí? Ta ló fún mi lówó? Ẹni tó bá fún mi lówó, kó bọ́ síta kó wá sọ pé òun fún mi lówó náà. Èmi ò gbó kankan lọ́wọ́ èèyàn náà. But stop it, it's not nice. Ah, ẹ jẹ́ ká máa níbẹ̀rù Ọlọ́run náà. Ṣé gbogbo wa náà la wo kíní bó ṣe ń lọ? On a serious note, look at when you've been dragging her. If somebody is dragging your own name like that, would you not come out to clear your name? Of course you will. Come on. And as a true sayer, we have to say the truth as so mi lè travel lọ síbi kan kí n lọ ṣe, kí n lọ surprise, kí n lọ ṣe party. Ta ló fẹ́ sọ fún mi pé mi lè, ta láyé ẹ̀ fẹ́ bàjẹ́ tó fẹ́ sọ fún mi pé mi lè travel kí n lọ ṣe party? Ta ló mad gan? Ta ló crazy? Stop dragging her name. It is unfair. Àti you o, àtẹlẹ́yìn tó wà ní Germany o. Come on, man. It is very, very unfair. How can the one in Germany be saying, "Mummy, wọ́n wá máa ń sọ fún mi ibi tí kí n ti jókòó kí n ti ṣe show ni. Ibi tí kí n ti jókòó kí n ti mú show lélẹ̀"? Ah ah. Ah, ó ga o. Ẹ ṣá, ah, man, Nigerians, ah, no, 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 no. I fear us o. Ah, no, no, no. I fear we the Yorubas. Ọlọ́run, I fear us. Mi ò fẹ́, mo ń sọ life and direct, mi ò fẹ́ owó kankan látọ̀dọ̀ anybody. May everybody just keep their money to themselves. But the truth has to be told. Ẹ má jẹ́ ká máa parọ́ mọ́yàn, ká máa bà orúkọ èèyàn jẹ́, ká máa destroy orúkọ èèyàn nítorí wípé a ti mọ̀ pé, and that is why some of these people, we know that they're not gonna come out wípé kan wá sọ̀rọ̀. Sister Joko, are you getting ready for tomorrow? Ama ó máa zẹ̀ gan. You know that they're not gonna come out pé kán wá sọ̀rọ̀. Of course they will not. Of course they will not come and talk because they don't have Facebook live chat níbi tí wọ́n ti ń sọ̀rọ̀. But gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ fún wa, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ fún wa, this is somebody tó jẹ́ pé ìgbà tẹ́ lọ sí kóòtù eléyìí tẹ́ lọ last last last, arábìnrin tún bá yín bẹ̀bẹ̀ pé nítorí because of àwọn ọmọ yín, wípé anything tán bá fẹ́ ṣe fún yín pé kán jọ kán bá wọn. Ah, èmi ò lè fi gbogbo ẹnu sọ̀rọ̀, mi ò lè fi gbogbo ẹnu sọ̀rọ̀. This is somebody tó tún bá yín bẹ̀bẹ̀. Ah, èmi dẹ̀ ń bọ́ síta, mo dẹ̀ ń sọ fún yín látọjọ́ yìí, take it easy, stop it, don't stop doing this, don't. Ṣé ó dìgbà tán bá tó anyway, ṣe é pé mi mò ń sọ̀rọ̀ sí ṣe é pé mò ń sọ̀rọ̀ sí tó bá dójú ẹ̀ tán sí tí gbogbo ẹ̀ bá zẹ̀, ẹ̀ rí nǹkan tó máa ṣẹlẹ̀ lórí Facebook yìí, ẹ̀ rí nǹkan tó máa ṣẹlẹ̀ lórí Facebook yìí. Ah, imagine if I come on this platform now and I start destroying your name, and you will come out and you will defend yourself now. Ah, èèyàn kì í rọjà náà rọjà ni. Ah, tọ́jú ò bá dẹ̀ ṣe ra ẹ̀ dẹ̀ máa gbọ́jà lọ, òǹkálukú á dẹ̀ fi ra wọn sílẹ̀. Okay, ọjà ò ṣe é rà nìyẹn o. You don't want to sell market, then forget about it then. Do you understand what I mean? Then forget about the market and move on. Ah, you move on from it. Ah, Àtijọ́ ṣe business transaction o, kò wọ̀ mọ́ o. Ẹ̀hẹ́n, ok, ó yá, kó kálukú fira wọn lẹ̀, kó kálukú dúró sáyà rẹ̀. Bọ̀ ìbanilórúkọjẹ́ yìí ò dáa. Etí tó ti gbọ́ àlọ́ kò ní gbábọ̀. Yà, ìbanilórúkọjẹ́ ò dáa. Ẹni tó ṣe show fún yín, ẹ fèsì ẹ̀. Ẹ jẹ́ kẹ́ni ẹ wá sọ ẹni tó rán níṣẹ́. Tó ṣe show fún yín, ẹ fèsì ẹ̀. Ẹ jẹ́ kẹ́ni ẹ wá sọ ẹni tó rán níṣẹ́, irú iṣẹ́ wo náà rán. Let her come and talk now. Ah, let that person come and talk. Ipò kí o, ẹni tó rán mi níṣẹ́ ní iṣẹ́ tó rán mi nìyí o. Ṣé before kó tó di ipò kí you said pé ó ti wá sí Nàìjíríà, ó ti lọ sí Nàìjíríà before then. Ṣé yẹn ṣẹ̀ṣẹ̀ ń travel lọ sí Nàìjíríà ni? Ṣó ṣẹ̀ṣẹ̀, ṣé girl yẹn ṣẹ̀ṣẹ̀ ń travel lọ sí Nàìjíríà ni? Ó ti ń travel lọ sí Nàìjíríà way, way, way before that. But this particular woman got involved in her when they started destroying and talking about her daughter that was molested by her husband's brother. Has she done anything wrong by doing that? No. Her charity organization covers that. That is what the charity organization stands against. Children that has been molested, adults that has been deprived of their right of joy, whatever, whatever. Ah. Ah. Ẹ wò, ọ̀rọ̀ yín ní orí Facebook yóò ga gan ni o. Àwa ò ní stop láti máa sọ̀rọ̀. Tá a bá ti ń gbọ́, a máa debunk, a máa sọ. Tí mo bá tún ti gbọ́ nǹkan míì tí mo tún mọ̀ pé no, irọ́ lélẹ̀, mo máa tún reply. Not scared of anybody. Scared báwo? Kí ló kàn mí pẹ̀lú gbogbo shit yẹn? Wo platforms káàkiri lọ́lọ́lọ́lọ́lọ́lọ́lọ́. Ṣé ẹ mọ̀? Ẹ ti bà orúkọ ìyá yẹn jẹ́ gan-an, ẹ ti bàjẹ́ gan-an. Ẹ owó tó fún díìsì wọn bá ti gbé fún yín, wọ́n á ṣe wá gbé fún yín after destroying somebody's name? She will now give you money again. Ah ah. Nígbà tó ń ṣe pé wọn ò ní nǹkan tó fẹ́ fowó ṣe business, ẹ borúkọ ẹ jẹ́, parọ́ mọ́. Ẹ tún wá ní pé ẹ̀yin ní wọ́n ràn yàn kan lọ́wọ́, ẹ̀yin ló yẹ kán fún lówó yẹn. No, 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 that's not done. I'm not fighting you. I don't have any problem with you, but please, let's apply wisdom. Let's be smart. I've not been sent, I repeat, by anybody to come and stage any show, and I'm not interested in anybody's money. As you can see, ṣé rí mi kí n lọ́nu léèyàn kí n lọ máa ya fọ́tò mẹ́? No, I don't do stuff like that. But please don't let us be dragging. Like, for example, you played the voice note of Baba K1, and I must tell you, I was very shocked by that voice note myself, because I was like, ah, I didn't even know that K1 was talking to you for real. But you played that voice note, and inside that voice note, although mo sì fẹ́ ṣe analysis show yẹn, because that show was manipulated. I listened to everything that you said, words for words, when analyzing that particular voice note. And one thing I gave you credit for on that particular show is the fact that you have always said, oh, and you talk to K1, you talk to K1, and then at the end of the day, we heard it that you were talking to him for real, because èmi gbọ́ voice wọn bẹ́ẹ̀. Okay, fine. That's not a problem. Nínú voice note yẹn, because of the fact that ẹ rí wípé màmá yẹn lọ sí party, wọ́n wá ya fọ́tò pẹ̀lú K1. Ẹ wá rí fọ́tò yẹn. Innocently, she told you that she went to a party and that, ní party yẹn o, àwọn rí K1 o, because you guys had a very good relationship, and you now said, "Oh, really? Oh, ẹ jẹ́ kí n wo fọ́tò tẹ́ yà." Wọ́n send the fọ́tò yẹn sí yín. Her not knowing that you are You really don't like people getting close to K1. And after sending that picture to you, you got upset that maybe bóyá àwọn àti K1, bóyá kíníkan kíníkan kíníkan. And you asked inside that voice note, you asked her, I'm sorry, you asked him, I'm talking about Baba K1 now, about Iyayi. Baba K1 was making it clear to you that I don't know her. I only saw her at a party. Ó dà pé ṣé Baba K1 sọ pé àbúrò wọn or ẹ̀gbọ́n wọn làwọn mọ̀. Ah, a gbá àwọn voice note yẹn náà. Wọ́n láwọn ò mọ̀ wọ́n. So that one alone, ó yẹ kó ti ṣe kíni, ó yẹ kó ti jẹ́ kó yé yín pé kò ń ṣe pé bóyá wọ́n mọra wọn rí, because you are thinking bóyá oh, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ kíní kan ní. Bàbá yẹn ó sọ clearly. Bàbá yẹn ó sọ clearly lọ́jọ́ yẹn wípé mi ò mọ kíni, mi ò mọ K1 rí, mi ò mọ ìyá, mi ò, ó sọ, ó ní mi ò mọ, I don't know any Titi Ebony. That was how he said it. If you want me to play it here, I can play it. Wọ́n ní àbúrò àwọn, àbúrò wọn làwọn mọ̀. That was what bàbá yẹn said that day. Àwọn ò mọ wọn rí. Àwọn kan lọ party ni, àwọn dẹ̀ ríra wọn, àwọn dẹ̀ ya fọ́tò. Ọlọ́run má jà lọ party ká tún ya fọ́tò dáràn. Mo ti fẹ́ lọ sùn. Tí mo bá tún rí anything tá a tún ní láti debunk, màá tún wá, màá tún sọ. Àní ẹ má máa drag àwọn olóore, àwọn ènìyàn tó ti ṣàánú fún yàn rí, ní tó ti ṣàánú fún yín rí nígbà kan rí. Ẹ má máa drag wọn, kò dáa. Kò dáa. I don't know the contracts between you and K1 The Ultimate Kokomi. It's none of my business. I don't know anything. I don't know the kind of relationship that you guys have together. Maybe you had a, you know, we are boyfriend and girlfriend relationship. Èmi ò mọ̀, kò kàn mí. But torí pé èèyàn lọ sí party ńsìn, kò mí ní pé òkè pé party tán wá lọ yẹn o, wọ́n ṣe kí ni o,